Ẹ ṣé. Ẹ ṣé. To see the shepherd above the Lord, the King of Kings and the Lord of Lords is worthy to praise. Yeah. That is the name. You will never share your glory with any man. You will never share your glory with anybody. Almighty God, that is the name. That is the name. You will never share your glory with any man. You will never share your glory with anybody. Almighty God, that is the name. Jesus, you are good. Jesus, you are good. Everybody testify you are good. You are good, Jehovah, you are good. Everybody testify you are good. You are good, Jehovah, you are everybody. Everybody testify you are good. You are good, Jehovah, you are good. Everybody testify you are good.
Sangiri. Pátápátápátá bàbá mi ẹrù jẹ̀jẹ̀ ẹni tó rìn lọ́wọ́ mi kílẹ̀ ẹni tó rò kókó bá mi kí bàbá mi lọ́nà oko. Òkò tẹ́nu ìbọn jòjògàjògà. Láti rí sangiri bàbá mi ẹrù jẹ̀jẹ̀ tí ń bá rẹ̀ lẹ́rù. Kánkó kánkó àgbọ̀gbọ̀ bàbá mi tó jàǹdà bí ọwọ́ aṣọ ìbàrẹ̀ la ṣe. Mímú! Gbàgbọ́dọ̀ lọ́wọ́ alágbára bí alágbára nínú àgọ́dọ̀ bí ẹja sandíìnì. Mímú ni ó. Jésù. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ẹgbẹ́ bàbá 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 mi àlàrà. Mímú ni ó bàbá mi ẹrù jẹ̀jẹ̀ Olódùmarè elétí ọ̀fẹ́. Ajíwẹ̀rí ọmọ dákẹ́ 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 ké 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 ké. Mo rántí bàbá Jésù.
Observe is this.
Irú Ọlọ́run wo lèyí?
What I observe is this.
Ohun tí mo wòye leléyìí.
I observe one thing about people.
Mo wòye ohun kan nípa àwọn ènìyàn.
People are suffering because they don't know how to praise God.
Ọ̀pọ̀ ènìyàn ń jìyà torí wọn ò mọ bí a ti yin Ọlọ́run.
If you see any backup, call him or herself singer.
Tí ẹ bá rí ẹnikẹ́ni tó pe ara rẹ̀ ní akọrin,
Tí ẹ bá rí agbérin,
tí ẹ bá rí agbérin
that is backing someone up in songs,
tó ń gbé orin fún èèyàn kan,
and there's no smile or traces of joy on their countenance.
tí ó sì sí àmì ẹ̀rín músẹ́ ní ojú rẹ̀.
Let's try to remove the person immediately.
Ẹ jẹ́ á gbìyànjú ká yọrú ẹni bẹ́ẹ̀ kúrò lẹ́sẹ̀kẹsẹ̀.
It means that what you are doing there, it did not connect with the person, did not connect with it.
Ó túmọ̀ sí pé ohun tí ẹni náà ń ṣe níbẹ̀ òun pẹ̀lú òtí ẹ̀sùn pọ̀ mọ́.
It's out of what we are doing.
Ẹni náà kò sí nínú ohun tí à ń ṣe rárá.
No matter any kind of sadness or sorrow the person might have be,
Kò sí irú ìbànújẹ́ tàbí àrò tí ẹni náà lè wà.
the person must suppress and overcome that thing immediately.
Ẹni náà gbọ́dọ̀ borí nǹkan yẹn kó sì tẹ́rì lẹ́sẹ̀kẹsẹ̀.
Praise and worship.
Ìyìn àti ìsìn.
Very wonderful.
Ìyanu ni.
Jam your wonderful hands and have your seat.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ ìyanu wa ká jókòó.
I've been telling my people time without number.
Mo ti sọ fún àwọn èèyàn mi lọ́pọ̀lọpọ̀ ìgbà.
If you see any musician or instrumentalist,
Tí ẹ bá rí olórin kan tàbí ẹni tó ń lo èlò orin,
if you see the set of horns,
tí ẹ bá rí àwọn afọ̀npè,
the set of horns,
àwọn tí wọ́n máa ń fọn fèrè,
they are blowing trumpet and there's no sign of joy around them, on their face. Don't let me deceive you. We can call maybe one or two that insert in that moment, what they call it them, the sorrow carrier. We can call them sorrow carriers.
Tí a bá rí ẹni tó ń fọn fèrè tí ò sí àpẹẹrẹ ayọ̀ àti ìdùnnú ní àyíká rẹ̀, a lè perú ẹni bẹ́ẹ̀ ní ẹni tó ń gbé bànújẹ́ rìn.
See the guitarist
Tí ẹ rí ẹni tó ń tẹ dùùrù
playing without feel what is playing.
èyí tó ń tẹ ohun èlò olókùn tí ò sì hàn lára tiẹ̀ náà.
We can call them sadness carriers.
A lè pè wọ́n ní agbébànújẹ́ rìn.
They didn't go to school of music.
Wọn ò lọ sí ilé ẹ̀kọ́ orin.
Those that learn the music very well,
Àwọn tó kọ́ ẹ̀kọ́ orin dáadáa,
those that know the in and outside of music,
tí wọ́n mọ tinú tẹ̀yìn orin,
they're supposed to know that the 50% of music is gladness.
ó yẹ kí wọ́n mọ̀ pé ìdá 50% nínú ọgọ́rùn-ún orin òun ni ìdùnnú.
I mean the half of the music.
Ìdajì orin ìdùnnú ni.
It's like see someone in the front praising God
Ó dàbí ìgbà tí a rí èèyàn kan níwájú tó yin Ọlọ́run
as a singer or praise leader.
gẹ́gẹ́ bí akọrin tàbí ẹni tó ń kọrin ìyìn.
The person is singing
Ẹni náà ń kọrin
to make you rejoice,
láti múnú àwọn ènìyàn dùn.
and the person refused to change his countenance to the where they call it the praise mode.
Tí ẹni náà ó ń kọrin láti múnú àwọn èèyàn dùn, òun pẹ̀lú sì kọ̀ láti yí ojú rẹ̀ padà sí ti ẹni ti ìdùnnú.
Let me give you an example.
Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ.
I have a reason to praise the Lord.
Mo rí èrèdí láti yin Ọlọ́run.
I have a reason to praise the Lord.
Mo rí àwọn ìdí láti yin Ọlọ́run.
I have a reason to praise the Lord.
Mo rí èrèdí láti yin Ọlọ́run.
You don't need anybody to tell you. You're supposed to know that there's something wrong with the person.
Kò nílò pé ẹnikẹ́ni ń sọ fún wa, ó yẹ kí ènìyàn ó mọ̀ pé nǹkan ń ṣe ẹni náà.
Likewise, the instrumentalist or
Bákan náà ni àwọn tí ó ń lo ohun èlò orin tàbí àwọn agbérin.
Someone can learn how to play or know how to play any instrument. That music might not dwell in person.
Ènìyàn lè kọ́ bí a ti lo èlò orin tàbí bí a ti kọrin, ṣùgbọ́n kí orin fúnra rẹ̀ inú rẹ̀.
You don't believe it? Àwọn kan kọ́ kínní yìí ni.
Some people just learn this thing.
Ihun tí wọ́n ń pè ní kíni music ní Yorùbá?
Orin.
Ẹ̀hẹ́n, orin or the melody is not dwell in them.
Ohun tí a pè ní orin kò sí nínú wọn.
Ọwọ́ wọn, ìta wọn ni ohun tí wọ́n mọ̀ ṣe wà, kò sí nínú.
What they know how to do is only in their hands and their outward, but it's not in them.
Tẹ́ bá lọ wo àwọn tí wọ́n mọ̀ nípa nǹkan yìí tó wà ní ìta, tó wà ní inú wọn, tí ẹ bá tẹ́ bá ń play guitar, in tó ń play lè wọ́n make sense, but ẹ̀mí gan fẹ́ lóyún ẹ̀mí.
If you see those who know how to do this thing very well, even what they are playing might not make sense, but the way they are displaying and their skill will make you to fall into spirit.
Ẹ lọ wo bàbá Portal tó play fún bàbá Ayẹwa.
Go and see Baba Portal that play for Ayewa.
Ẹ lọ mọ ohun tó fi ẹ inú a máa dùn at his age.
He will be happy pẹ̀lú ọjọ́ orí wọn.
A mú guitar dorí ẹ̀ kodò báyìí, a tún da kò fẹ́ kẹ́ ẹ náà jẹ́ ni kò kàn fẹ́ jẹ́ wèrè òpònú bí òpó tí ó kàn máa ṣe báyìí, ẹ̀yin á máa jó òun á ya wèrè No.
Him doesn't want to be a man or a He will be dancing and he will be mad and at the spot.
Ẹ bá mi kí bàbá kú yìí sẹ́ bàbá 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 kú yìí, ẹ bá mi kí bàbá kú yìí. That is ohun tó ń play lọ́wọ́ yẹn wà nínú ẹ̀.
It means what he's playing at that time is already in him.
Ẹni bíkíbi tẹ bá dé ní church yín, téèyàn kan bá ń play nǹkan kan tí ó kàn sáà lejú bí ìpamọ́.
Wherever you get to your church and someone is playing one instrument and just frown his face,
Ó mọ nǹkan yẹn play ní nǹkan yẹn gẹ́gẹ́ tó ń play ò sí nínú ẹ̀.
he just know how to play that thing. That thing he's playing is not in him.
Ó túmọ̀ sí pé half body ló ń lò, half body of learning how to play guitar or wherever, and the remaining half is dead.
Ó túmọ̀ sí pé ìdajì ara ni ẹni náà ń lò, ìdajì ara tó fi kọ́ orin yẹn, ìdajì kejì ó ti kú.
Tó fi kọ́ nǹkan yẹn.
Tó fi kọ́ nǹkan yẹn.
Ẹ lọ sí music school.
Go to music school.
Wọ́n á ní ayọ̀ rẹ tó fi kún nǹkan tó ń ṣe yẹn.
Your joy you add to what you are doing.
Wọ́n ló ti kó 50%.
Say that one has 50%.
Ẹ̀yin tẹ́ ẹ lọ music school ṣe wà ń bí ẹ́ wọn kọ́ yín bẹ̀ ẹ́ ẹ sọ tòótọ́. Ah! Ní Ọlọ́run ṣògo ní ọdún kan.
At Ọlọ́run Ṣògo some years back.
I forgot the name of the church, maybe kìíní kan Salvation.
Mo gbàgbé orúkọ ìjọ náà.
Àwọn trumpeter mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
The three trumpeters.
No, the sax, no, Saxophonist, two no, two trumpeter and the two saxophonist.
Saxophonist. Àwọn tí wọ́n ń fọn fèrè, tí wọ́n trumpet méjì, àwọn tó ń fọn sax méjì.
While they were blowing this thing,
Ní ìgbà tí wọ́n ń fọn kinní yìí,
it got a stage everywhere, every, let me say, auditorium jam packed with the presence of God.
Ní ìgbà tó dé ìpele kan, gbogbo inú ilé ìjọsìn náà kún fún ìwàláàyè Ọlọ́run.
Pararararara, parararara, pam pam parara, pam pam tara, pam parara para para, pam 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 pam. Ah, nígbà tán parí ẹ̀ tán, wọ́n wá ń fi fèrè wọn yẹn demonstrate. Wọ́n tẹ̀ gbọ́n tó bìsẹ́ ní ijó. Ah, everywhere dàrú.
They started demonstrating with Everywhere was scattered.
Ẹni tí ò fẹ́ jó, àwọn kan wà, ọ̀rọ̀ sùnùkùn ni wọ́n, kò sórun tẹ́ lè ṣe.
Even those who doesn't want to dance, even there are some people who their name is Oroshonoko. There is nothing you can display that will make them dance.
Bí ayé wọn ṣe rí nìyẹn.
That is how their life is.
Wọn ò dẹ̀ ready láti change.
And they are not ready to change.
Wọ́n dẹ̀ ti gba kámú láti di òpó ilé náà rẹ̀.
And they have just accepted to be a fool in the house like
The secret of this ministry is praise.
Àṣírí iṣẹ́ ìránṣẹ́ yìí ni ìyìn.
We don't know how to pray too much.
A ò màdúrà púpọ̀ gbà.
Especially I, David Olalekan Ayeni.
Àti pàápàá èmi.
I don't know how to pray too much.
Mi ò màdúrà púpọ̀ gbà.
I can't remember the day I fasting the last, but praising God.
Mi ò lè rántí ọjọ́ tí mo ti gba àwẹ̀ gbẹ̀yìn. Ṣùgbọ́n ní yíyin Ọlọ́run.
I love to praise Him.
Mo fẹ́ràn láti yin Ọlọ́run.
Either there's instrument or not.
Bóyá èrè orin wà tàbí kò sí.
I love to praise my God.
Mo fẹ́ràn láti yin Ọlọ́run mi.
Just worship Him.
Kí n kàn jọ́sìn sí i.
Just to give Him food.
Kí n kàn fún wọn lóúnjẹ wọn.
I've been doing that years back.
Mo ti ń ṣe látọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
And He has been faithful to me as well.
Wọ́n sì ti jẹ́ olóòótọ́ sí mi.
Please, whatever you are doing, make sure you change your countenance to what you are doing.
Ohunkóhun tá a bá ń ṣe, ẹ jẹ́ a rí pé a yí ojú wa, ìwò ojú wa padà sí ohun tá à ń ṣe.
Ìyìn máa ń jẹ́ kójú èèyàn fine ni.
It will make someone beautiful.
Kì í ṣe pé Pastor Ayẹni hands.
It's not that Pastor Ayeni is handsome.
Because always smile.
Ṣùgbọ́n ní gbogbo ìgbà náà máa ń rẹ́rìn-ín músẹ́.
Mọ́ sọ̀rọ̀ ẹ̀ di sukudi.
Don't turn yourself to ṣukulila.
Ẹlòmíì ti dìdàkudà. Whatever you are passing through, change.
Ohunkóhun tí ìbá àwọn ká máa là kọjá, ẹ jẹ́ ká yí ìwòjú wa padà sí ìwòjú ti ìyìn.
Change your countenance to the mood of praise. We are gathered here this morning to collect many things from the Lord.
Àkórajọpọ̀ síbí lówùrọ̀ yìí láti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ Ọlọ́run.
The topic of the today's program called
Àkòrí iṣẹ́ ìránṣẹ́ tòwúrọ̀ yìí la pè ní Ibo ni ẹ̀bùn ọdún mi wà?
"Where is My Year Gift?" I will lift up my hands, eyes,
Èmi ò gbé ojú mi sí orí òkè wọn ni.
where my help will come from.
Ibi tí ìrànlọ́wọ́ mi yóò ti wá.
My help will come from the Lord who created heaven and earth.
Ìbùkún mi yóò ti ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Ọlọ́run tó dá ọ̀run òun ayé wá.
We gathered here this morning.
Akórajọpọ̀ síbí lówùrọ̀ yìí.
Heaven has set for you.
Àwọn ọ̀run ti gbáradì sílẹ̀ fún wa.
They have been waiting for you
Wọ́n ti ń dúró dè wá
to give you what belongs to you.
láti fún wa ní ohun tí í ṣe tiwa.
I don't know the kind of gift you are looking for.
Mi ò mọ irú ẹ̀bùn tá à ń wá.
Maybe money to do the Christmas alone,
Bóyá owó tá a fi ṣe kérésì nìkan tàbí
or Christmas and New Year. Let's quickly turn our Bible into the book of Psalm, First Samuel, chapter 30.
Ìwé Sámúẹ́lì kínní
Just want to see how we are going to get our gifts.
orí 30. A kàn fẹ́ wo bá a ṣe gba ẹ̀bùn tiwa níbẹ̀ ni.
First Samuel chapter 30. We want to start reading from verse 26.
A fẹ́ bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ kẹrin.
And when David came to Ziklag, he sent of the spoil unto the elders of Judah, even his friends, saying, Behold, a present for you of the spoil of the enemies of the Lord. To them which were in Bethel, and to them which were in South Ramoth, and to them which were in Jattir, and to them which were in Aroer, and which were in Eshtemoa, and to them which were in Rechab, and to them which were in the city of the Jerahmeelites, and to them which were in the city of the Kenites, and to them which were in Hormah, and to them which were in Chorasah, and to them which were in Athach, and to them which were in Hebron, and to all the places where David himself and his men were Won't to us.
Dáfídì sì bọ́ sí Síklágì, ó sì rán nínú ìkógun náà sí àwọn àgbà Júdà àti sí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ó sì wí pé, "Wò ó, èyí ni ẹ̀bùn fún yín láti inú ìkógun àwọn ọ̀tá Olúwa wá." Ó sì rán sí àwọn tí ó wà ní Bẹ́tẹ́lì àti sí àwọn tí ó wà ní gúúsù Rámótì àti sí àwọn tí ó wà ní Játírì àti sí àwọn tí ó wà ní Aroeri àti sí àwọn tí ó wà ní Sifmoti àti sí àwọn tí ó wà ní Eshtemoa àti sí àwọn tí ó wà ní Rakali àti sí àwọn tí ó wà ní Jerameli àti sí àwọn tí ó wà ní ìlú àwọn ará Kẹ́nì àti sí àwọn tí ó wà ní Homa àti sí àwọn tí ó wà ní Keroṣani àti sí àwọn tí ó wà ní Ataki àti sí àwọn tí ó wà ní Hebroni àti sí gbogbo ìlú wọn nì tí Dáfídì tìkára rẹ̀ àti àwọn ọmọkùnrin rẹ̀ yìí máa ń rìn kiri.
I want you to listen to me very well.
Mo fẹ́ kẹ́ ẹ kẹ́tí sí mi dáadáa.
The place we just read finished now
Ibi tá a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí
shows that God has capacity to supply all the mankind.
Ó túmọ̀ sí pé Ọlọ́run ní ipá tó láti pèsè fún gbogbo ènìyàn.
Something happened in this chapter.
Ohun kan ṣẹlẹ̀ ní orí tá a kà yìí.
Olè ló kó nǹkan Dáfídì.
It's robbers that robbed David.
Àwọn alọ́kólóhunkígbe wọ́n jà á lólè.
The armed robbers, they robbed him.
Kì í ṣe òun nìkan ni wọ́n jà lólè.
It wasn't the only one they robbed.
Wọ́n ti já olè yìí káàkiri ọ̀pọ̀lọpọ̀ ìlú àti ìgbèríko.
They have robbed so many villages and cities.
Wọ́n kó gbogbo nǹkan ìní wọn.
They looted all their properties
Wọ́n sì gba kámú
and they resigned their faith.
wípé wẹ́ àwọn dúpẹ́ ẹ̀mí
That they thank God for living.
tí wọ́n tẹ ẹgbẹ̀mí àwọn.
That they didn't take their life.
When I was praying concerning today's program, God told me something that amazed me too much.
Ní ìgbà tí mò ń gbàdúrà fún ìpàdé tòní yìí, Ọlọ́run sọ ohun kan fún mi tí ó yà mí lẹ́nu púpọ̀.
That
Wípé
the gift is going to give it given to us
pé ẹ̀bùn tí àwọn fẹ́ fún wa
is not a new gift.
Kì í ṣe ẹ̀bùn tuntun.
Why?
Kí ló dé?
He said, all the spiritual robbers have stolen a lot of things from us. The enemies of God, the enemy of our glory. That God said is going to collect them back and give it to us back.
Amen. Wọ́n ní àwọn ọ̀tá wa, àwọn ọ̀tá Ọlọ́run, wọ́n ti jà wá lólè ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ wa. Wípé àwọn ó gba gbogbo rẹ̀ lọ́wọ́ wọn, àwọn ó wá dá a padà fún wa.
God now show me this place.
Ọlọ́run wá fi ibí yìí hàn mí
That I should go and read the place very well.
pé kí n lọ ka ibẹ̀ yẹn dáadáa.
In order to understand what he's telling me.
Kí òye ohun tí wọ́n ń sọ kó bàa lè.
What they have stolen away from us, maybe from 1999, from the beginning of this year, has too much.
Ohun tí wọ́n ti jí gbé lọ lọ́wọ́ wa bóyá látọdún 1999 àbí láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ó ti pọ̀ jù.
If God can just return half of it, we can use it finish till the rest of our life.
Tí Ọlọ́run bá tiẹ̀ dá ìdajì péré padà nínú rẹ̀, a ò lè lò ó tán fún èyí tó kù ayé wa.
Ibi àìsẹ̀ ń béèrè àwọn nǹkan míì tuntun.
That we are still asking for new things.
Bí ìgbà tí a kàn fẹ́ mọ waste nǹkan ni.
It's just as if we want to be wasting things.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wa láti gbà wẹ̀.
There's so many things they collected from us, we have fasted for it.
Àkókò tó báyìí nítorí pé Ọlọ́run lọ sí ojú ogun, ojú ìjà, ó ṣẹ́gun, ó sì gba gbogbo àwọn ẹ̀tọ́ wa padà láti kó o fún wa báyìí.
The time has come because the Lord has fought the battle and he won the battle and he has collected all the property, and it is time for him now to return and restore them back to us.
13 years, 9 years, 7 years, 8 and 3 years lẹ́lòmíì tí ń wojú Ọlọ́run fún ọmọ, bó ti ń ní oyún yẹn ni wọ́n ń jí gbé. Àkókò tó tí wọ́n fẹ́ dá gbogbo wọn padà fún ọ bẹ́ẹ̀ ní àárín ọ̀sẹ̀ 3 yìí. Ó wà bínú bí bẹ́ta bí ìbejì, àṣẹ Ọlọ́run ni.
For 13 years, 7 years, 3 years, some people has been looking unto God for fruit of the womb, and God has been giving them, they have been stealing it away from them. It is time now that God has collected all and is going to restore all back to you. But these 3 weeks, you are now going to be having triplet twins in different ways.
Kí ẹ lè mọ̀ bí ẹrù tí wọ́n jí kó ní ibi báyìí ti pọ̀ tó.
So that you know the quantity of what they have stolen away in this place.
Wọ́n ti jalè ní àwọn Assyria, wọ́n ti jalè láwọn Syria, wọ́n jalè ní ọ̀pọ̀lọpọ̀ ìlú.
They have robbed in so many cities and villages.
Wọ́n tún dé ìlú Dáfídì
And they got to the city of David At Silga.
ní Sligali. Wọ́n sì kó gbogbo nǹkan Dáfídì àti gbogbo àwọn ọmọ ogun rẹ̀.
And they looted all the property of David and all his soldiers.
Wọ́n dẹ̀ tìyàwó àtìyàwó àtọmọ.
And both the children and the wives, they took them away.
Wọ́n kó wọn lọ. Nígbà tí àwọn dé,
When they came back,
gbogbo wọn jẹ́ 6,000.
They were all 6,000 people.
No, 600. They are 600 in number.
600 people
Tí wọ́n jáde nígbà tí wọ́n máa dé,
that they went out. By the time they came back,
ilé ti mọ́.
Everywhere was empty.
Ogun ẹ̀yìn ti dé.
They have ambushed them.
Wọ́n á bẹ̀rẹ̀ ẹkún.
They now started weeping.
Bíbélì wípé pẹ̀lú gbogbo ohun ìjà, pẹ̀lú gbogbo agbára àti ipò wọn, wọ́n sunkún bí ìkókó títí kò fi sí agbára fún wọn mọ́.
Bible said, with all the weapons of war, with all their status and their statures, with all their strength and their position, they wept like baby till they lost all their strength.
There's no more a single strength in them any longer.
Kò wá sí okun kankan nínú wọn mọ́.
They raised their voice weeping from morning to evening.
Wọ́n gbé ohùn wọn sókè, wọ́n sì sọkún láti òwúrọ̀ sí àṣálẹ́.
It got a stage they now gave themselves sense.
Ó wá dé ìpele kan, wọ́n wá yára wọn ní ọpọlọ.
Please, why are we crying?
Kí ló dé tá a wá ń sọkún?
What is wrong with us?
Kí ni tí ń ṣe wá gan-an?
Crying since morning is like we are inviting the sympathizers to stand around us and pity us.
Pé èèyàn ń sunkún látàárọ̀ bí ìgbà tó ń kọ̀wé pé àwọn abánisunkún ẹ̀dùn kí wọ́n ó máa wá káàánú rẹ̀ ni.
They will just keep sympathizing us
Wọ́n ó kàn máa bẹ́ni náà kẹ́dùn lásán.
without any action or returning of what the thief stolen away.
Láì sí ìgbésẹ̀ kankan tàbí ìdápadà ohun táwọn olè jí gbé.
Kò sẹ́ni tó ìgbà tó yá náà rọra wọn lẹ́kún.
Later they console themselves.
Wọ́n dẹ̀ bá Olúwa sọ̀rọ̀.
And they spoke to God.
Olúwa sì fún wọn ní ojú ọ̀nà láti gba ẹ̀tọ́ wọn padà.
And God gave them direction on how to recover all their properties.
Wọ́n dẹ̀ pursue.
And they pursued them. Wọ́n lé wọn.
Wọ́n lé Wọ́n lépa.
They pursued them.
Wọ́n overtake wọn.
They met them.
Wọ́n dẹ̀ recover them all.
Wọ́n sì gba gbogbo èrò wọn padà.
They recover all.
Wọ́n gba gbogbo rẹ̀ padà.
Lọ́nà wo?
In what way?
Nítorí wípé wọ́n ké pe Olúwa.
Because they cried unto the Lord.
Wọ́n gbàdúrà sí ẹni tó tó ní gbà.
They prayed to He that can save them.
Nígbà tí wọ́n bá àwọn ènìyàn wọ̀nyí,
When they overtook these people, ó dé àkókò kan.
it got a stage. Bíbélì já mọ̀ wípé ó rẹ 400 ọkùnrin ní inú wọn.
Bible made us to understand that 400 of them were wearied.
400 men.
Àwọn ọkùnrin 400.
They could not proceed any longer.
Wọn ò lè tẹ̀síwájú mọ́.
Bóyá torí ìyàwó àtọmọ wọn tán ti kó lọ.
Maybe because of the wife and the children that have been taken away.
Dáfídì sọ fún wọn pé, ẹ̀yin ẹ dúró ní ẹ̀yìn odò.
David now told them, "You stay here.
Ẹ dúró de àwọn ẹrù yìí.
Wait for this property."
Ìwọ̀nba polybag àti àwọn travelling bag tán kó débi náà, ìwọ ẹ̀yin ẹ dúró tì í.
The little poly bag and the nylon bag, they took that to the bank of the river. They used them.
Ẹ jẹ́ kí àwa 200, àwa 200 yìí lọ.
Let these 200 people ahead.
Wọ́n dẹ̀ lọ.
And they went.
Wọ́n dẹ̀ pa wọ́n pakúpa.
And they killed them utterly.
Bíbélì wípé gbogbo àwọn tí wọ́n lọ, àwọn tí wọ́n jókòó sórí ẹṣin, àwọn nìkan ni wọ́n escape.
Bible said those that only those that were on the horse were the one that escaped.
What are we talking about?
Kí là ń sọ nípa rẹ̀?
Wọ́n wá kó gbogbo ẹrù yẹn.
They now gather all those loads.
Bí wọ́n ti ń bọ̀ nílé,
And as they were coming home,
ní àwọn 200 èèyàn tó tẹ̀lé Dáfídì ti sọ pé, ẹ wá o, Àwọn tó dúró tó lórí àwọn tó dúró ti kiri pé wọn ò ní gbà kankan o.
And the 200 that followed David and said, those people, those 400 people that said they are weary that stay with the Lord, they will not collect anything from the spoil.
Dáfídì sọ fún wọn pé,
David now told them,
oh, leaders are born, they are not made.
A máa ń bí àwọn adarí ni a ì ṣe wọ́n.
Ẹlòmíì kàn wà opportune láti dá iléeṣẹ́ kan tàbí láti dá ṣọ́ọ̀bù kan tàbí láti máa tajà kan, ó wá fi èèyàn síbẹ̀, ó kàn ń lo àṣẹ léèyàn lórí, á tún wú lálé èèyàn, á ṣépè fún yàn sí ẹrẹ́ni tó bá ti ń ṣe gìrìgìrì, kì í tí ó kàn lórí ọ̀fẹ́ láti di ọ̀gá ni, kì í ṣe leader. Àwọn kẹtẹ̀múyẹ̀rì èèyàn ni Ọlọ́run kan fowó kẹ ló di aláǹgànná kalẹ̀, ṣùgbọ́n original leader.
Some people are just opportune to oversee a company or to found a company or a small shop, and they employ people and put them and they are bragging on them. They insult them anyhow. Those kind of people that you are seeing that they are just bragging and insulting people that are working under them. They are just they are just opportune to head and or to have that to be in that position.
They are just opportune to be in that position.
They are not a leader.
If you see a good leader, all his subordinates and people under him, the person,
Tí ẹ bá rí adarí gidi, gbogbo àwọn tí ń bá ẹni náà ṣiṣẹ́,
they will enjoy the person.
wọn ó gbádùn ẹni náà.
Wọ́n train láti ara ẹni yẹn.
They will train from that person.
Kò ní jẹ́ wípé àwọn èèyàn lo oṣù 2, wọ́n lo oṣù 3, wọ́n ń kó lọ́dọ̀ ẹ̀. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé gbogbo ènìyàn tó wá ń ṣiṣẹ́ lọ́ndà rẹ náà ni ò dáa? Tó bá ti lo oṣù 3, 4, gbà tó yẹ pé afọpọ̀nrí yàrá yẹlẹ lómi, wọ́n á tún jalè, wọ́n á jí owó ẹ̀. Ibẹ̀ lẹ́nìkan ti dúró pé gate man ni, ẹ wò ó, tẹ́ ẹ bá fi lè pa ẹni tó nílé yìí, ẹ ti bà yé òun jẹ́. Ẹ wò ó, ẹ pa òun kẹ́ ẹ filẹ̀, because òun nìkan ní bùkátà òun ní, òun fẹ́ ní Jésù àti ànábì ayé òun. Now ọ̀gá nìyẹn pé wọ́n á fara gbàgbọ́n fún àwọn olè dẹ̀ wò títí pé ṣé pẹ́ ni dáadáa lẹni tá à ń bọ̀ wá bá tí gate man ní kán pa òun dípò ẹ̀, ó better ẹja fi lé ilẹ̀, ẹni tó ní ká wá pa ẹja lọ pẹ́ nìyẹn dànù.
Some people, when they work under them 2 months, 3 months, they will have to go. Is it all everyone that work with him that are bad? And you see some people that the hire killer are coming to kill the owner of the house, and the gate man will say it's better they kill him because if they kill this man, it's even the Jesus and the anomaly of his life. And the armed robber will say, is it this person that wanted to come and kill? Is he a good person? Okay, let's go back and kill the person that sent us.
Being a rich man does not mean that you are a leader.
Wípé ènìyàn jẹ́ olówó kò túmọ̀ sí pé ó jẹ́ adarí.
You are just opportune to have money.
Ó kàn ní àǹfààní àti lówó ni.
Bragging on people, insulting people,
Máa rí àwọn èèyàn fi ń pariwo máwọn èèyàn.
talking to the person, your sales girl, anyhow.
Máa bá ẹni tí ń bá ọ tajà sọ̀rọ̀ bó ṣe wù ọ́.
Do you know that the glass you broken now is about, you are selling it 1,005? No, can you tell me your forefathers are they work to that? Ah,
Pé ṣó o rò pé gíláàsì tó fọ́ yìí 1,500 náà ta, ṣé àwọn baba ńlá bàbá ẹ̀ tá a bá tà wọ́n, ṣé wọ́n tówó gíláàsì yẹn?
Wọn kì í ṣe leader.
They are not a leader.
Wọ́n kàn lucky, wọ́n ní owó lọ́wọ́.
They are just lucky to be rich.
Leaders are so few.
Àwọn adarí kéré níye gan.
Ìrìn adarí, àwọn ènìyàn á dẹ̀ máa kọ́ ẹ̀kọ́ mẹ́.
The working of the leader, people will be learning from it.
Ìsọ̀rọ̀ wọn, inú yín á máa dùn láti kọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀.
The way they talk, you'll be happy to learn the way they are talking.
Àwọn èèyàn máa lo ọdún 8, 10, 15, 20 years l'under wọn, wọ́n dẹ̀ wà comfortable, wọn ní ronú míì láyé.
People will stay under them several years and they will be